Ọjọ́ gbogbo ń tolè, ọjọ́ kan báyìí ń tolóhùn o. Eléyìí ni àwọn ajínigbé tí ọwọ́ Àmọ̀tẹ́kùn tẹ̀ ní ìpínlẹ̀ Ondo. Ẹ̀ṣọ́ Àmọ̀tẹ́kùn ìpínlẹ̀ Ondo ti wọ́ àwọn afurasí mẹ́ta kan tí wọ́n mú lọ sí ilé-ẹjọ́ májísíréètì tó wà ní agbègbè Òkè Ẹ̀dá nílùú Àkúrẹ́ lórí ẹ̀sùn ìwà ọ̀daràn lóríṣiríṣi tí wọ́n fi kàn wọ́n. Àwọn olùjẹ́jọ́ ọ̀hún ni Yusuf Hussein, Abdulkareem Isa àti Felix Olúwarótìmí ni wọ́n fojú balẹ̀-ẹjọ́ fún ẹ̀sùn fífi ìmọ̀ ṣọ̀kan hùwà lòdì sí òfin, ṣíṣe àmúlò nǹkan ìjà olóró lọ́nà tó lòdì sí òfin, ìjínigbé pẹ̀lú ìdígunjalè. Amòfin Díjì Dúrótolú tó jẹ́ agbẹnusọ fún ìjọba ṣàlàyé pé gbogbo ìwà ajínigbé àti ìdígunjalè tó ń wáyé láwọn agbègbè bíi ojú ọ̀nà márosẹ̀ Ọ̀wọ̀ Àkúrẹ́ àti Adó-Èkìtì ní ìpínlẹ̀ Èkìtì láàrin oṣù kẹrin ìkẹwàá ọdún 2023 yìí kò ṣẹ̀yìn àwọn olùjẹ́jọ́ mẹ́tẹ̀ẹ̀ta àtàwọn ẹ̀mẹ̀wà wọn míì tí wọn kò tí ì rí mú báyìí. Ó ní ọkùnrin kan tó pe orúkọ rẹ̀ ní Karim Musa ni wọ́n kọ́kọ́ jí gbé ní abúlé Àgọ́ Òyìnbó, èyí tó wà ní ìjọba ìbílẹ̀ Àríwá Àkúrẹ́ ní nǹkan bíi aago 3:30 ọ̀sán ọjọ́ 18 oṣù kẹrin ọdún 2023. Dúrótolú ní kò sí àní-àní pé àwọn mẹ́tẹ̀ẹ̀ta ti ṣẹ̀ sí abala 516 516 nínú ìwé òfin ìpínlẹ̀ Ondo ti ọdún 2006 pẹ̀lú abala kejì nínú ìwé òfin ìpínlẹ̀ Ondo ti ọdún 2010 eléyìí tó tako ìwà ìjínigbé tí wọ́n hù. Adájọ́ tí wàá pàṣẹ pé kí wọ́n lọ́ọ́ fi àwọn afurasí ọ̀hún sí àhámọ́ àwọn Àmọ̀tẹ́kùn náà títí di ọjọ́ 13 oṣù kọkànlá ọdún tí a wà nù rẹ̀ yìí. Ọpẹ́yẹmí Òyìnbọ̀lá ló ti ń jábọ̀ ìròyìn láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.